Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wo, wàá rojọ́ ẹnu ẹ̀ abó, wàá produce document ẹnu ẹ̀. Wo, ìwọ gan wàá lò béèrè fún, because wọ́n máa béèrè evidence tí wọ́n fi clear ẹ̀. Wọ́n máa wá the circumstances yẹn tó jẹ́ kó fi gbé wanted yẹn lórí. Wo nǹkan tí wọ́n kọ, wo gbogbo nǹkan tí wọ́n kọ lórí ẹ̀, lórí ìwọ nìkan. Ẹni tó náà wò gbéga tó fẹ́ gbé rẹ̀ ga ni ẹ, ó ti dandan wàá ṣubú. Ìwọ dẹ̀ lélẹ̀, ó fẹ́ fa àwọn tó ti gòkè, ó fẹ́ fa àwọn jábọ́ kí ìwọ lè gòkè. Kò possible. Kò possible, because ẹni bá ti fẹ́ ṣe rere láyé, ò ní gbógun ti ẹni tó ti wà lókè, because tó bá gbógun ti ẹni tó ti wà lókè, wo nǹkan tó ṣe fábí kẹ́mìtì òní lẹ́gbàá sọ fún ẹ ní ìsìn.
Àbí?
Tó mọ̀ pé lẹ́gbàá kò yẹ fún ẹ wípé ilé Fáráò ni wọ́n ti tó Mósè.
Òun mo ti sọ fún un.
Fún ẹ because ò kì í ṣe ọmọ Yorùbá, ò gbọ́ Yorùbá. Irú ìjẹta yẹn kí ní tí straight from the heart tó play ní show ẹ, tó lè mi ò kì í gbọ́ show ẹ, true straight from the heart mo ti máa ń gbọ́. Tí woman tó kọ́kọ́ pè wọlé yẹn, ó pa òwe, but ìwọ ò mọ̀ pé òwe yẹn ìwọ ló ń bá wí. Òwe yẹn ìwọ ló ń bá wí, ìwọ tó ò gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá, ó wá rò pé bàbá àbèjì stupid ni. Ẹ̀mẹ́lẹ̀ ló ti gbé bàbá àbèjì wá sórí social media tó ti jẹ́ pé irọ́ ni, irọ́, irọ́, irọ́ ni.
Òun ni.
Ó wá rò pé irú evidence tí bàbá àbèjì yẹn bá kì tó fi support yẹ, o rò pé ó lè wà tender ni. O lè pé wọ́n lè ká serious person tó give evidence ni. Ọmọ ògbóró, ọmọ street ni bàbá àbèjì.
N tó máa jẹ ló ń wá.
Tó bá jáde, tó bá sọ fẹ́ pé nǹkan tó ń kọ sílẹ̀ lélẹ̀, ṣé wàá gbé síta ni? Wàá gbé síta bó ṣe ń gbé síta tó fi ń tọrọ owó yìí? Kò possible.
Kò possible, thank you.
Ọmọ ọlọ́mọ, survivor ló ń wá, survivor. Ó fẹ́ bàbá àbèjì tó ń wò yẹn, ibù nígbà tí ìyàwó ìwà láyé, ó sọ ó fẹ́ cash from any angle tó bá ti lè cash from ni. Ìwọ́de lélẹ́yìí, ó máa ní ọmọ tí ò gbọ́ tó lóun gbọ́. Wọ́n kàn Nàìjíríà kan ń tọwọ́ bọ pọlọ ẹ, wọ́n kàn ń tọwọ́ bọ pọlọ ẹ, wọ́n kàn ń tọwọ́ bọ, wọ́n ń tọwọ́ bọ pọlọ ẹ. Gbogbo àlùjọ ṣe tọwọ́ bọ pọlọ ẹ náà. Owó tó gba àlùjọ ló kó fún náà.
Allahu
Ẹ parọ́ pé ẹ màmá kan ni, ẹ godmother kan ló ń provide owó.
Godmother.
Godmother bó? Ẹ máa ń rò pé àwọn ẹ̀yin tẹ̀ tí àwa tẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ máa ń rò pé stupid. Kí ni income àlùjọ tó fi kọ́lé? Kí ni income àlùjọ tó fi kọ́lé? Gbogbo owó Fọlá, gbogbo owó ìyá àbèjì, àlùjọ ló lọlé lórí náà. Adẹ̀rẹ̀ evidence ẹ̀ nínú skin àlùjọ, àrẹ evidence ẹ̀ nínú ilé tó kọ́ fún. Ojú orógbó, ọmọ tí ò gbọ́ tó ń jorógbó tó problem tó dẹ̀ ní ni pé o ò gba advice lọ́wọ́ gbogbo àwọn tó súnmọ́ ẹ. Mo mọ àwọn tó súnmọ́ ẹ, mo mọ àwọn tó súnmọ́ ẹ kọ̀ọ̀kan tó yẹ pé ìgbà míì kan mo máa ń wò pé kí ló ń rí lára ẹ tó fi súnmọ́ ẹ? Ṣé wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Pọ̀tó náà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, pọ̀tó ò gbọ́rọ̀. Mo dẹ̀ ń sọ fáwọn yẹn, nígbà tí ẹ bá bọ́ ọmọ sọ̀rọ̀ tí ò bá gbọ́rọ̀, kí lẹ̀ ń ṣe lọ́dọ̀ ẹ̀? Because it's like all of you have the same mind. Stupidity kan náà ló ń bẹ̀yìn méjèèjì. Kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́. Ìyá tó bí ẹ lọ́mọ kan bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò gbọ́. Arrogance, èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo lè ṣe é. Òun ló sún ẹ débi tó wà yìí náà. Òtún wá ní tìjú. Ó ti wá sọ ẹ my boyfriend release my video to you.
My Olóṣì.
Ẹ my video. Ó mọ nǹkan tó ń já ìtìjú. Ó ìjọ tí wọ́n pín tìjú ò sí níjọ yẹn. Your boyfriend tó sì jẹ́ pé December tí tó kọjá yìí, ìwà àtọ́ tó pè ní náà sí jìjọ lọ Amẹ́ríkà. And case Ṣọlá yẹn precede yẹn, nǹkan tó case tó tiẹ̀ yẹ kó bring out mọ́, case tó tiẹ̀ yẹ kó tiẹ̀ raise up mọ́, nǹkan tó tìyàn lójú, o tún wá ń gbé síta. Ká ní ta ni kébì bá support wọn ló máa support now. A wanky will always be a wanky na máa always a wanky ni. Once a wanky person will always be a wanky person. Kébì sì máa rántí ọjọ́ tí Kàmíkà wà nù yàrá tó jáde kúrò nù yàrá lọ́dọ̀ ìyàwó ẹ̀ tó lọ bẹ́ẹ̀ ṣe wanky wanky. So memory yẹn sì máa wà ńbẹ̀. So tí kébì bá ń sọ kábàkàbà, ó ní reason tó fi ń sọ. Ìwọ nìkan ni kébì, ìwọ nìkan ni Ṣẹ́gun, ìwọ náà nìkan ni everybody.
Ẹ gbogbo anything ni anything, anything.
Orí ló yọ mí.
Because story tó ẹ kó bring up, òun ló tún máa bring up.
Orí ló yọ mí o.
Kò ní tìjú ṣé orí tìyá àbèjì yìí o. So you have to learn. Eléyìí máa kó ẹ lọ́gbọ́n. Bóyá case ìyá àbèjì gan, bóyá Ọlọ́run dìídì fẹ́ fi sọ pé wò ó, eré tó ń sá, tó ń sá, tó ń sá yẹn, ó fẹ́ lead ẹ sí ikú ni. Wò ó, wá fìdí ẹ̀ kúnlẹ̀ síbi kó o mọ̀. Because this case, we have seen the beginning, we must see the end. Nigerian Public Health Commission, wọ́n gbọ́dọ̀ tún wẹ̀ tó bá jẹ́ pé tuberculosis ní ìyá àbèjì ní, because you endanger all other Nigerians' life. Kò ṣe lẹ́gbàá.
Thank you, mommy, thank you. Ah, ẹ ní gbé ọmọ gbìn lágbára Ọlọ́run. Ah, in fact, mummy ń sọ gbogbo mind mi. Ṣe rí pé torí ẹ̀ la ṣe sọ pé káwọn èèyàn lè máa kọ́ máa pè kí ọ̀rọ̀ yẹn, ẹ wò, ká ní a sọ wípé ká sì sọ̀rọ̀ yẹn lọ, ó ṣeéṣe kí mummy má lè sọ wọn. In fact, ó yẹ ká ṣe bísímìlà, ká dẹ̀ máa lọ ni, kàyẹ̀ ká ṣe rọ́bà náà, ká dẹ̀ máa lọ ni. Ẹ wo nǹkan tí mummy tú sílẹ̀, ẹ wo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ tí mummy tú sílẹ̀. In fact, wọ́n sọ gbogbo mind wa tó yẹ pé kò ń ṣe pé kinní ni. So kí ló wá fẹ́ sọ nísìn lórí case ìyá àbèjì kó tún ṣe mí? On flag show yìí o, on flag show yìí o, but àwọn ò fọ́ on flag show yìí. Number to call, ok, ẹ yẹ kí n yọ account kúrò. Ìjọ táwọn èèyàn bá dẹ̀ tún ní ìdí àtú, ẹ kí n yọ kúrò. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n yọ kúrò. Mo ń bọ̀, ká máa gbọ́ pàgbọ́ lọ. Máa pin number to call sìn, máa pin number to call sìn. Mo ń bọ̀.
Ń ṣe dread sórí. Ó ṣeé ṣe lọ́kàn níbi tó nǹkan tó wà sí gan, ó ṣeé ṣe kó nǹkan máa gbàdúrà pé wọ́n lọ má jẹ́ kí n tún pàdé ọmọ yìí mọ́ láyé. Ìwọ dẹ̀ ti ṣakọ́lọ́ ńgbà táyé ń yẹ ẹ́, tó ti believe pé ẹni tí ò bá ti forí balẹ̀ fálùjó kó nítàn kóònù tí mọ́ ẹ. Ṣé o tẹ̀ lójú pé ṣé o tẹ̀ rántí pé nìkan jálùjó mọ́ nígbà táyé ń yẹ ẹ́, tó mọ tó fẹ́ ṣe mọ́? Àwọn tó dúró tì ẹ́ nígbà tí ò sí nǹkan kan, oníkan lọ jókòó náà. Àlùjó ti dé, ìwọ náà wá ń lùlù. Ó dé, ó dé, ẹni tá à ń wí ó dé, àlùjó ó dé, ó dé, ẹni tá à ń wí ó dé. Inú ìwọ náà dùn, ló ń yan fantafanta. Àwọn tí inú wọn ò dùn, wọ́n ń wò ẹ́, wọ́n rò pé ah, ẹ yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí lèrè. Àwọn náà fọwọ́ lẹ́nu náà wí pé ọ̀rọ̀ tó ń bá lọ yìí á lẹ́yìn. Àwọn kan náà dúró ní set kan náà ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ọmọ ológo, carry on. Àwọn tó pọlọ wọn pé dáadáa, wọ́n ra bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan nígbà tó ti rí pé dàbí pé ó gbé síbínú, wọ́n ń wò ẹ́. Àwọn náà wá lọ gbé gángan, wọ́n gbé lù, wọ́n wá ní kángun kángun kángun, á kángun síbì kan, kángun kángun kángun, á kángun síbì kan, àfi wùrùwùrù pọ́nlá. Wọ́n wá dúró ìgbà tó máa kángun. Ìgbà tó wá kángun tán, àwa rí pé wọ́n wá fọgbọ́n sọ fún ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A dẹ̀ sọ fún ẹ o, a dẹ̀ sọ fún ẹ o, a dẹ̀ sọ fún ẹ o. Ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ ẹni tó gbé Mercedes Tòkunbọ̀ ní Ìjẹ̀bú Òde ni. Nígbà Tòkunbọ̀ gbé Mercedes débẹ̀, wọ́n ní ah, ọkọ̀ rèé. Dírẹ́fà sáré kó síbẹ̀, mechanic ìkejì náà sáré wọlé wù, wọ́n sáré tilẹ̀kùn pa kí Tòkunbọ̀ tó jáde láti ibi tó ti lọ sọ wípé kinní mi pé ìyẹn jẹ́ bí ọ̀rẹ́ wọn. Wọ́n bá mú mọ́tò náà, bá ń wà lọ wúú, mọ́tò yọ̀. Ètò wà lẹ́gbẹ̀ẹ́ dírẹ́fà sọ fún pé ní sùúrù, eré yìí pọ̀, eré yìí pọ̀. Àfi gbò, open roof tán sílẹ̀, ibẹ̀ ni dírẹ́fà gbà jáde. Wọ́n kọ́kọ́ rí bí gbàtẹ́ yẹn ń fò ní. Ẹsẹ̀kẹsẹ̀ ni dírẹ́fà yẹn kú. Ẹni wà lẹ́gbẹ̀ẹ́ wa nígbà tó ń gbé yẹn lọ sọ́sìpítù wa sọ̀rọ̀ kan ní ah, mo dẹ̀ sọ fún o, mo dẹ̀ sọ fún o, mo dẹ̀ sọ fún o, mo dẹ̀ sọ fún péré yìí pọ̀ o. Ohun tó sọ tí tó fi kú nìyẹn.
Táwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ń sìn náà máa sọ nìyẹn pé àwọn dẹ̀ sọ fún kó rọra ṣe é, àwọn dẹ̀ bá sọ kó fi sùúrù ṣe é, àwọn dẹ̀ sọ fún kó fọgbọ́n ṣe é, àwọn dẹ̀ sọ fún pé ọmọ àlùjọ tó mú wá iṣẹ́ ọmọ yóò ní bá tíìmù jẹ́. Orin táwọn iná ọ̀rá ń dọ́gbọ́n kan sí ẹni tí nìyẹn pé ṣó ti wá tán díẹ̀, òun mà nìkan náà gbé wọ́n tẹ̀lé lé lórí. Nítorí sọ pé rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Ilé àlùjọ a máa kọ́, a máa ṣú studio, a máa ṣe kinní kan, òun náà lé gbogbo ọmọ síta, ó sáré gbé picture síbẹ̀, ó fi yẹn ń tù ẹ̀ jẹ, ìwọ ọ̀dẹ̀gbọ́n tiẹ̀. Àlùjọ ọmọ yẹn smart, mo like ẹ̀. Ọmọ mi làlùjọ, kò sí bí mo ṣe lè bú tó ọmọ mi ṣe ni. Yà ó fọ́nbù ẹ̀tọ́ ọmọ mi ni, ọmọ yẹn smart. Ó sáré tún lè ṣe wuruwuruwuruwuru kó tó rí ká tó fọ̀, ó ti gbé picture sínú pálọ̀ ẹ̀. Ìwọ náà rí picture, orí ẹ wú. Ó bá bẹ̀rẹ̀ sí ní kówó lẹ̀ bẹ́ẹ̀ tó fọwọ́ ṣiṣẹ́ owó. Lọmọ náà yà fọgbọ́n tì ẹ́, ló ń fọwọ́ ra ẹ lórí, ló ń fàtẹ́gùn sí ṣe bókó ló need òun á fún ẹ lóko. Ṣáà ti bá mi kọ́lé mi ná, kó dẹ̀ bá mi ṣí stúdíò mi, ohun tèmi náà ní màá fi dá ẹ lọ́lá. Ìwọ náà wá sáré bí ẹlẹ́dà, o ò lè wáṣọ, o ò lè ra bàtà, bẹ́ẹ̀ ló ń sáré lọ, ló ń sáré bọ̀. Àlùjọ mọ̀ ṣe kinní kan, àlùjọ mọ̀ ṣe kinní kan, àlùjọ kinní kan, àlùjọ kinní kan, you come for àlùjọ, I will come for you. Ǹjẹ́ ṣe é ṣèrántí pé nìkan tẹ̀ ń jálùjọ mọ́ṣá? Ìpa ń parẹ́ olóhùn pàjá. Ṣé ẹ ṣèrántí pé nìkan jẹ́ àlùjọ mọ́ṣá? Òun ló délẹ̀ yìí o. Justice for Ìyá Ìbejì, wọ́n ló jẹ́ kárí justice for Ìyá Ìbejì. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Wùnmí ní justice for Mohbad. Ó wá dúró gẹ́gẹ́ bí Wùnmí ní justice for Mohbad. Ẹ wá dúró gẹ́gẹ́ bí Èṣù tó jẹ́ kárí justice for Ìyá Ìbejì. Gbogbo justice for Ìyá Ìbejì tá à ń pariwo yìí, àní kò sí nǹkan kankan tá a fẹ́ mú jáde ń bẹ̀ ju pé kó o report ara ẹ fọlọ́pàá lọ kó tán.
Bẹ́ẹ̀ni, nǹkan à ń béèrè nìyẹn.
Tí lẹ́gbàá bá jáde justice for Ìyá Ìbejì tó pariwo lọ kò pariwo bọ̀, one point tó fẹ́ mú jáde ní pé kó lọ report ara ẹ fáwọn ọlọ́pàá.
Ohun tí mò ń sọ nìyẹn, ohun tí mò ń sọ nìyẹn.
Kò jù yẹn lọ. Kọ́ dẹ̀ gbọ́ statement yẹn, báwo lọmọ yìí ṣe kú, kí gbogbo á dẹ̀ mọ̀ pé òkè báyìí ló ṣe kú, ó tán.
Daddy àlùjọ yìí tó yìí.
Tá a bá ń pariwo justice for Ìyá Ìbejì, justice for Folúṣọ́ Ìyá Ìbejì, a ò sọ pé wọ́n ló pa. The only point tá a fẹ́ mú jáde ní pé wọ́n ti declare wanted, wọ́n ti put as a suspect pé.
Ẹ jẹ́ ká gbọ́ caller. Hello.
Hello.
Ẹ kalẹ́.
Hello, ẹ kalẹ́.
Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń dá yín lóhùn mà, ẹ rà mà.
Òkè, ẹ kalẹ́. Ẹ wo, inú ń bí mi sí gẹ́ yìí.
Yes, ma'am.
Mo ti ń wá opportunity láti pè sórí show yìí, but mo ká yín mú lálẹ́ yìí, mo ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni.
Àfi sùúrù mà.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà, àfi sùúrù.
Ṣé rí, wọ́n sọ pé tọ́lọ́run bá fẹ́ jẹ̀yàn níyà, ìwà la kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣé rí, àti ibi tí mo ti mọ̀ pé ayé Dorcas ti bàjẹ́, ó ti lose ẹ̀, ó ní àtìgbà tí ọ̀rọ̀ òun àti Mọ̀pé ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ pé yes, ayé ọmọbìnrin ti fẹ́ bàjẹ́. Ẹ rí níbi tí Dorcas, níbi tó ti máa ń Àbíkẹ́ máa ń AJ máa ń sọ pé Dorcas níwà kan lọ́wọ́ tí AJ máa ń sọ lẹ́kọ̀ọ̀kan, á ní ó wà covetous, kéèyàn máa mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. Kì í ṣe nǹkan ní nǹkan physically nìkan ni Dorcas máa ń jágbà. Ó máa ń mú wà oníwà. Ó wá mú ìwà burúkú kan lára màmá wọn lókè lọ́hùn. Ìwà kéèyàn máa ṣépè fáwọn ọmọlẹ́yìn ẹ̀ ní gbogbo ìgbà, kó máa sọ pé mi ò nídìí ẹ tó bá fẹ́ lọ kó máa lọ. Ó wá mú ìwà yẹn, ó dàbà jẹ́ nǹkan kan. Ọlọ́run fẹ́ bọ́ àti ẹ̀jẹ̀, Ọlọ́run sọ di extremist. She's an extremist. Tó bá wo gbogbo orí Facebook fracas, tó bá sọ pé obìnrin wo ló jẹ́ speaker obìnrin tó wà tó jẹ́ extremist, Dorcas ni. Kò sí kálọ kábọ̀, òkété ni.
Ẹ parọ́.
Òkété ni. Ṣé wá rí ìgbà tí mo ti wá bẹ̀rẹ̀ sí ní watch ẹ̀ pé ó dà pé Ọlọ́run ti padà lẹ́yìn ọmọ yìí, ó nígbà tí ọ̀rọ̀ òun àti Princess Mopélọ́lá ṣẹlẹ̀. Ìgbà tọ́rọ̀ òun àti Sister Mopélọ́lá ṣẹlẹ̀, Dorcas fò bọ́ta out of the blue. Àwa ò mọ kọ́kọ́ tó ṣẹlẹ̀, àkọ̀rọ̀ pé gbogbo wọn lọ Nàìjíríà. Everybody ti padà sílé or whatever. Dorcas dédé bẹ̀rẹ̀ sí ní throw shade ló fi bẹ̀rẹ̀. Ìgbà tó yá, kúkú come all out, ó dárúkọ Princess Mope. All the while tó fi ń call Mope out, Mope ò máa sọ̀rọ̀. Mo rántí dáadáa ní gbogbo ìgbà yẹn pé "Let love lead" nìkan ni Mope máa ń kọ. Á kàn máa jó, á dẹ̀ máa fẹ́ yín bọ́n ṣe máa ń rẹ́rìn here to here. Ẹ̀rín wọn yẹn máa tiẹ̀ ń pè mí lẹ́rìn, wọ́n máa rẹ́rìn ni. Á ní "Let love lead, let love lead." Ṣe ló dàbí ìgbà tí yẹn ń send indirect warning sí gbà yẹn pé wọ́n mọ ìṣọ́ra ẹ̀. Tó bá jẹ́ pé Dorcas mọ̀ pé adúrú evidence bẹ́ẹ̀ yẹn wà lọ́wọ́ Mope ni, kò ní dánwò. Ó máa ń láfojúdi, ó máa ń wò pé kí lèèyàn fẹ́ ṣe fún un. Same thing tó ṣe pẹ̀lú Alájà Lizzy nìyẹn. Kóyàn máa jí lójoojúmọ́, kó máa ṣépè fẹ́ nìkan ṣoṣo, ẹni tó rí rí, tó mọ̀ rí. Tí wàá ti Fọlá ò family, kò ń ṣọmọ yẹ́ ẹ̀, kò ń ṣọmọ bàbá ẹ̀, social media lẹ ti pàdé. Tó dẹ̀ ó dẹ̀ bu ẹnìkan ṣoṣo ṣoṣo, ó dẹ̀ bẹ̀ sí gbèsèpè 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 for over one year, kẹ́ni ẹ má fún ẹ lésì. Ṣé kò yẹ kó sinmi? Ó ti tó. Ó continue. Gbogbo àwọn ọmọlẹ́yìn a máa hail ẹ̀. Tó bá ti ń wu gbogbo ìwà yẹn, wọ́n máa hail ẹ̀ ní o. Inú wọn máa dùn, wọ́n máa send stars. Gbogbo ẹ ti wá papọ̀ sójú kan sìn, ó ti bẹ̀rẹ̀ sí ní bite ẹ̀ behind. Mẹ́ni wọ́n ti sá lẹ́yìn ẹ̀. Àwọn èyí tí ò sá lẹ́yìn ẹ̀, wọn ò dá sí mọ́, wọ́n kàn máa lọ ń wò ó ní bíi pé kí ni wèrè yìí tún fẹ́ sọ. Àfàwọn òkú ònú kéékèèké tó dẹ́kun tó ń fún lówó. Ìgbà tó ṣe tí mo pé tí òun ẹ̀ jáde, tí gbogbo àṣírí òun àti Jòbótúlà jáde, mo shock. Tó bá jẹ́ pé ọmọ tó ní làákàyè tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ ni, ó yẹ kí ọ̀rọ̀ Jòbótúlà ti kọ́ lọ́gbọ́n, kó sinmi. Mo expect pé kó pipe low, kó lé low ní gbogbo ìgbà yẹn, kó sinmi, kó dákẹ́, kó lé low. Gẹ́ẹ̀ yóò lé low. Ṣe ló ń continue tó ń ṣe bíi pé kò já mọ́ nǹkan kan mọ́ òun lójú. Ó ṣe ṣe ṣe, ó ṣe é dọ́dọ̀ Sister Tóyìn. Ẹ wo bó ṣe déédéé jáde náà sí Sister Tóyìn dó ọ̀gọ̀ngàn títí títí tí ó gbé dọ́dọ̀ yín. Ó ti wá kùn nìkan. Ibẹ̀ mo ti sọ pé tọ́lọ́run bá fẹ́ múyàn, àkọ́kọ́ gbà wà lọ́wọ́ ẹ̀. Ìwà tọ́lọ́run gbà lọ́wọ́ ẹ̀, ṣẹ́rí gbogbo àwọn èèyàn gidi tó yẹ kó dúró tì lénìí, kó máa jà fún lénìí, Ọlọ́run ti yọ gbogbo wọn lẹ́yìn ẹ̀ nìkan tí mo kọ́kọ́ fẹ́ fàyọ. Gbogbo wọn lọ́lọ́run ti fàtú lẹ́yìn ẹ̀ tútú. Ìhòòhò ló wà bó ṣe wà yẹn, ìhòòhò. Ó rò bóyá òun láṣọ òbúra, kò ní. Ìhòòhò gólótó lòkété wà nínú ìhòòhò tó wà báyìí, ìhòòhò ló wà, kò ní gbogbo àwọn tó kàn ń gbogbo àwọn speaker kéékèèké tó ń jáde yẹn, ọ̀rọ̀ wọn ò tà létí ọmọ aráyé. Ìhòòhò gólótó ló wà. Mo rántí gbogbo bẹ́ẹ̀ ṣe jà fún, mo rántí gbogbo bí Tóyìn Dún Ọ̀gọ̀ngàn ṣe máa ń jà, tó máa túná lójú, túná lẹ́nu. Gbogbo wọn lọ́lọ́run yọ lẹ́yìn ẹ̀. Ẹ wá wo ibi tí Ọlọ́run ti fẹ́, ibi tọ́lọ́run ti wá fẹ́ dín pẹ̀lú Dorcas kan yanyan òkété tọ́lọ́run ti fẹ́, Ọlọ́run dáná sí lábẹ́ iná yẹn pọ̀. Bàbá mi, inú mi dùn. Ó ní ọ̀rọ̀ ìyá àbèjì, bàbá. Ó yẹ wò gbà tọ́rọ̀ ìyá àbèjì bẹ̀rẹ̀, ó ti gba ọmọ yìí ní foundation àwọn Àbíkẹ́. Tó bá jẹ́ ọmọ tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ ni, ó yẹ kó lọ sinmi sí, kó mọmi sí. Ó jáde wá, ó ṣe show, ó gloat gan ni o. Dorcas gloat gan ni o. Òkété ṣe ló jáde tó ń sọ, "I told you I'm going to take those children. They are under our care. Any help they will get, they will get it from here." Èmi expect pé kó mọmi sí ń gbà yẹn, kó mọmi sí. Ibi tínú ti bẹ̀rẹ̀ sí ní bí mi sí òkété, ó máa ń ṣe mí bí pé kí n gbà mí, mo fẹ́ lù ú, bí pé kí n lù ú ló máa ń ṣe mí gbà mí.
Àfi sùúrù.
Wàláì, téèyàn kan dẹ̀ jókòó, bàbá mi, téèyàn kan ṣoṣo kó dẹ̀ jókòó, ibi tó ti bẹ̀rẹ̀ wèrèrè obi tọ́nà ti bẹ̀rẹ̀ sí ń dáná sí lábẹ́ lélẹ̀, ó dẹ̀ kọ almost 20 petitions lórí AJ àtọlọ́wọ́ síbí wípé wọ́n kidnap àwọn ìbejì. Same ìbejì tó yẹ pé wọ́n ló gba yàrá kan fún, tó dè wọ́n mọ́bẹ̀, tó kó wọn pamọ́.
Ó wá sórí social media, ó wá ń accuse èèyàn kan àti odindi foundation tó ti build before you, tó ti ń build bọ̀ láti ilẹ̀, láti ọdún mélòó l'Àbíkẹ́ ti ń ṣe foundation rẹ̀, tó ti ń lọ Nàìjà, á fún àwọn widow, á lọ sí school, á ṣe gáṣàwó, tó ti ń ṣe bọ̀. Ó wá fẹ́ fi irọ́, ó fẹ́ fi bàjẹ́, ó fẹ́ fi false allegations, ó fẹ́ fi bàjẹ́. Ìyẹn ò tiẹ̀ tún wá tí ì kẹ́ mi lára. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ń bí nínú ni ẹ̀mẹ́sàn-án ó lọ arrest Ọlọ́wọ́ Síbí lẹ́ẹ̀mẹ́sàn-án. Irú wèrè èèyàn wo ló ń ṣe bẹ́ẹ̀? Irú ìkà èèyàn wo, irú ẹ̀mí wo ló ń gbénú ẹ̀? Mo bẹ̀rẹ̀ sí wonder. Ó dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa mẹ́ni. Ó dẹ̀ mọ̀ pé àwọn ẹni tó ń sọ yìí káwọ́ ẹlẹ́ni wà, ìwọ ló gbé wọn pamọ́. Ó mọ ibi tẹ́ni wà, ó dẹ̀ ń arrest èèyàn kan ṣoṣo fún nine times. Ẹ jẹ́ ń kà á o, ó dẹ̀ pẹ́ lómi ò kì í get the point. Nine yẹn máa kàn dàbí nọ́mbà lásán. Ẹ jẹ́ ká imagine scenario odindi ẹ̀mẹ́sàn-án, toró dà pé ọpọlọ àwọn tó ń support, ọpọlọ wọn ò pé. Kó wàá nu ilé ẹ lẹ́ni, kó máa jẹ̀bà ọjọ́ kìíní. Ẹ jẹ́ ká assume ni o, mo fẹ́ imagine ni. Alákọ̀ọ́kọ́ tó máa arrest Ọlọ́wọ́ Síbí, ó sùn pẹ̀lú ọkọ ẹ̀ ni làwọn ọlọ́pàá bíi mẹ́jọ mẹ́fà tìbọn-tìbọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbálẹ̀kùn gbàgbàgbàgbà, wọ́n já wọnú ilé àyù Ọlọ́wọ́ Síbí, wọ́n bẹ̀rẹ̀ sí ń search everywhere. Wọ́n ní àwọn ìbejì tó kódà pé wọ́n ní ìdí ẹ̀ station, wọ́n gbé lọ. Ẹlẹ́ẹ̀kejì tó máa arrest ẹ̀, ó wà nínú ilé ni ó ń jẹ̀bà. Àwọn ọlọ́pàá tún déédéé pé kó máa bọ̀ báyìí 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 sẹ́ẹ̀. Wọ́n ẹnìkan accuse of kidnapping kìnnìkan kìnnìkan, wọ́n lòun ní manager foundation kan, ó tún gbọ́nà, ó gbàbẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹta tó máa arrest Ọlọ́wọ́ Síbí again on false allegations of kidnapping. Ẹ má gbàgbé ọmọ tá à ń sọ yìí, ọwọ́ Dorcas làwọn ọmọ ìwà ìkàwé ẹ̀ náà wà o. Ó dẹ̀ ṣe show níwájú thousands of people every day. Á ṣe 4 hours láàárọ̀, 5 hours lọ́sàn-án, á ṣe bí 4, 3 hours lálẹ́ every day. Kéèyàn máa jáde bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣe lórí ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún arrest ẹ̀, ẹlẹ́ẹ̀kẹfà ó arrest ẹ̀, ẹlẹ́ẹ̀keje ó arrest ẹ̀ Ọlọ́wọ́ Síbí, ẹlẹ́ẹ̀kẹsàn-án ó arrest ẹ̀. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ lórí mẹ́sàn-án. That is evil, bro. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa.
Bẹ́ẹ̀ni.
That is evil. O ò ṣe lẹ́ẹ̀kan kó mọ́mí sí, o ò ṣe lẹ́ẹ̀mejì, o ò arrest ẹ̀ lẹ́lẹ́kejì kó mọ́mí sí, o ò arrest ẹ̀ lẹ́lẹ́kẹta,
Ọ̀nà Ọ̀nà ti fò jáde, ọ̀nà ṣó yìí, àwọn kọ́là tó ń pè ọ́nà ó ń dùn gan, ó ti fò jáde.
o arrest ẹ̀ lẹ́lẹ́kẹrin. Ó ti arrest ẹ̀ lẹ́lẹ́kẹfà, o stop. O arrest Ọlọ́wọ́ Síbí lẹ́lẹ́keje, o mọ o sinmi. O arrest ẹ̀ lẹ́lẹ́kẹjọ, o sinmi. O arrest ẹ̀ lẹ́lẹ́kẹsàn-án, Dorcas, o sinmi lórí false allegation. Ọmọ tó ń sọ yìí, kàwé ẹ̀ lọmọ yìí wà. Irú wèrè, irú ìkà, irú ẹ̀mí wo ló ń gbénú ẹ̀? Àwọn èèyàn kan dẹ̀ jókòó tí ẹ̀, wọ́n dẹ̀ ń hail ẹ̀, wọ́n dẹ̀ fún ẹ stars, wọ́n dẹ̀ sọ fún ẹ pé kó máa ṣe lọ. Ìyẹn ò tún wá tó o, wá tún lọ Nàìjíríà. Dorcas, kò láyà gan o. Ibẹ̀ mo ti mọ̀ alúmọ̀mọ̀ kọ́lọ́run ti padà lẹ́yìn ẹ̀. Ìgbà tó ti já gbogbo yín lẹ́yìn ẹ̀ lèmi ti mọ̀ kọ́lọ́run ti padà lẹ́yìn ẹ̀. Ọmọ ẹ̀ ti wà ń wòwò. Ó wá ṣe ṣe ṣe, ó wá gbéra, ó lọ sí ṣọ́ọ̀bù ọba ńlá. Ó láyà o. Tó bá dánrú ẹ̀ wò pẹ̀lú irú èmi yìí, ó lè fara rẹ láti wá àti bouncer hospital gbogbo àti lọ máa parí ẹ̀. General hospital lùtù gbogbo àti máa láti máa pàdé ibẹ̀ lẹ́yìnbọ̀dì àti máa kọ station nú ẹ̀jẹ̀. Toró láyà gan. Ó lọ síwájú ṣọ́ọ̀bù ẹ̀, ó lọ pè ní political thug. Ó ní ẹ̀yin political thug tó wà bí, ẹ jáde. Who does that? Gbogbo wa la rí lórí live now. Ó láyà láyà, ó ṣe live video, ó ń commit crime, ó dẹ̀ wà live. Ẹ mọ̀ kan tí mo tínú mi máa tún fi ń dùn sí, ó máa ń ṣe gbogbo kinní yẹn ẹ, ó máa ń ṣe é pẹ̀lú proof. Á máa fi á máa ó máa ń fi proof lẹ̀ fúnra ẹ̀ fún wa. Ó máa ń mú evidence ẹ̀ lẹ̀, ẹnu ara ẹ̀ ló máa fi sọ. Ó dẹ̀ máa ṣe lórí live. Aláṣejù, aláṣetẹ́ òun ni. Ìgbà tó tún arrest ẹ̀ pẹ̀lú òun àti Jòbótúlà, ìgbà tó dé tó kí happy new year tán nínú ọgbà ẹ̀wọ̀n tó dé, èmi expect ẹ̀ pé kó tún sinmi. Ṣé òun bọ́nú ẹ̀ kó ń lọ́kì lọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ kò lè bọ́ ń bẹ̀. Wà àlá. Ìgbà tó tún wá délé, èmi expect ẹ̀ pé kókó sá padà sí UK, kó rọra wá jókòó jẹ́ in the next 5 years, kó má tiẹ̀ rò kó fẹ́ lọlé. Ó tẹ́ apology fáwọn tó bá lè bẹ̀ lẹ́yìn, kó ṣe one or two, kó sinmi, kó sinmi o. Ó tún wá ń padà lọ sípò. Wà wá jókòó, wà máa sọ pé ẹ tó bá bí Àbíkẹ́ rẹ kó máa bọ̀ Nàìjíríà. Olórí burúkú ni ẹ. Àbíkẹ́ ti lọ Nàìjà, lọ Nàìjà, ó ti lọ sí because ó mọ òfin. Kò sígbà tó bá Wọ́n pàbíkẹ́, ó máa débẹ̀, ó máa yọjú. Case tó wà lọ́rùn ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká tiẹ̀ tí àwọn adúrú case tó wà lọ́rùn Dorcas, kò lè bọ́nu gbogbo ẹ̀ papọ̀ láíláí, kò lè bọ́nu ẹ̀, ó máa jìyà ẹ̀. Ó ṣe tó accuse wọn, sọ pé wọ́n gbé òwò ẹ̀ jáde, ó ti gbàgbé kó fọwọ́ ara ẹ̀ sọ pé ẹ jẹ́ kí n fi hàn yín gan fúnra mi, ẹ jẹ́ n fi hàn yín. Owó ara ẹ̀ ló fi ṣó ẹ̀ fún gbogbo ayé.
Stella Maris Abe, thank you.
Ẹni tó wá sórí social media, ó ti di ti gbogbo ayé, torí mi máa wọn òpònú tẹjọ́ ń jókòó, mi máa wọn òpònú tẹjọ́ ń jókòó, mi máa wọn òpònú tó ń pè ẹ́, tó ń advice ẹ. Dorcas, ọwọ́ ara ẹ̀ ló fi fídíò yẹn hàn. Tí kì bá kí n ṣe pé orí Sọjí ò pé, tí kì bá kí n ṣe pé Ọlọ́run fẹ́ fìyà jẹ Sọjí, Dorcas ló kọ́kọ́ fi ìhòòhò Sọjí hàn. Ṣé nítorí Sọjí jọ́kùnrin? Kí ló ń ṣe gbogbo àwọn èèyàn tó ń tẹ̀lé Dorcas? Kò yé mi. Dorcas ló kọ́kọ́ gbé ìhòòhò bọ̀dá Sọjí jáde, Sọjí olówó yọ̀. Dorcas ló kọ́kọ́ fi ìhòòhò Sọjí hàn fún gbogbo ayé. Sọjí ò arrest ẹ̀, gbogbo yín ẹ̀ ariwo ń gbà yẹn. Ó ṣe torí ti Dorcas tí gbogbo yín ń kígbe, ọwọ́ ara Dorcas ní Dorcas fi hàn gbogbo wa, gbogbo ayé ló fi hàn. 3,000 people ló wù ẹ́, gbogbo ayé ló fi hàn. Á ti wá ṣe ṣe ṣe, tó bá ti defame character àwọn èèyàn tán, á ti wá lọ dá sórí YouTube, á máa fi pawó. Ṣe rí i pé bàbá wèrè ní gẹ́yì? Kò lè bọ́nú ẹ̀ bàbá, inú eléyìí tó wà yìí kò lè bọ́ ń bẹ̀. Ẹ máa ṣe ṣó yìí lọ, ṣe gbọ́ bó ṣe wọlé.
Thank you, sister mi, a dúpẹ́ lọ́wọ́ yín gidi. In fact, àlàyé gbogbo wọn, wọ́n mọ̀ pa náà best caller ń bí, wọ́n mọ̀ pa náà best caller ń bí. Kíní yẹn ló ń jẹ́ kó máa ká wọn lára. Pa náà best caller, in fact, òun gan kò lè jẹ́ atari ẹ̀. Ṣó fẹ́ jí ni? Ṣó fẹ́ jí ni? Ẹ jẹ́ ká máa gbọ́ ẹ̀pà gbóyún mi ká lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ pè, tẹ́ ẹ bá ti ń bọ́ sórí ẹ̀, tẹ́ ẹ bá ti dé, ẹ̀ pè. Ẹ bá ti fẹ́ pè, ẹ pè. À á ṣe kí ni? À á tún ṣe kí ni?
Ṣé o lè jáde kó lọ ṣàlàyé? Ó tọ́ ohun tá a fẹ́ mú jáde ń bẹ̀ nìyẹn. Torí mi ò tiẹ̀ rí pé bóyá òwò, bóyá òwò, bóyá òpá àbò pa. Àmọ́ kí ní ọ̀rọ̀ ọ̀hún ó rú wa lójú. How come tó ń bail bàbá ìbejì tí wọ́n ní kó máa lọ, kó fún ní freedom? Ṣé bàbá ìbejì ńgbà tó kú nínú ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń twist ọ̀rọ̀ tó máa sweet gbogbo wa ni? Ìyàwó mi sick ni, ìyàwó ò lè sick kú yí. Dókítà sọ pé ìyàwó ẹni yìí sick kó kú, kọ́ wá sọ pé kọ́ máa lọ bíi 10 million, kọ́ máa fi gba bail ẹ̀. Ṣé bàbá ìbejì wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó sọ nǹkan míì, ó wá jáde, ó wá sọ nǹkan míì fún wa? Àbíkẹ́ ti wà lábújá tó ti ẹja orígbè mi náà, ẹ̀jẹ̀ mi ní kí ló ti bá gbogbo wọn sọ̀rọ̀. Ní táwọn àrò ìpé yẹ kí Dorcas náà ṣe nìyẹn. By now kò yẹ kẹ́ni.
Hello, hello ma.
Hello.
Hello ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma, ẹ kúrò lọ́wọ́ mi.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ afẹ́bàá yín dá sétò.
Gbogbo èèyàn ń gbọ́ yín ma, gbogbo èèyàn ń gbọ́ yín.
Ṣé rí òkété àbí kí náà pè é?
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé rí òun àti brother tó ṣaláìsí yẹn? Ṣé rí, ó dà pé ìyá wọn, I'm sorry to say this, because gbogbo ọ̀rọ̀ tó máa ń dojú ẹ̀, ó máa ń ká mi lára, ó dẹ̀ máa ń dùn mí. Mo rò pé ìyá wọn lọ tọrọ wọn nídìí òrìṣà ni. Ṣe rí àwọn tó yẹ pé tí wọn ò bá parun, kò yẹ yín. Bí wọ́n ṣe jẹ́ náà méjèèjì ṣe rí nìyẹn o. Ṣe understand? Bí àwọn méjèèjì, ṣùgbọ́n àwọn ọmọ tí tó bí fún bàbá kejì níwájú Ọlọ́run àtẹ̀yàn, àwọn ọmọ làwọn ọmọ yẹn. Tí ẹ bá gbọ́ deep story brother tó ṣaláìsí yẹn, ó máa dàbẹ́ pé ẹ̀ ń wo, bóyá ẹ̀ ń wo Yorùbá movie, horror movie, story bọ̀bọ̀ yẹn. Because ìyẹn náà ó parun lójijì ni. Tó kò fẹ́ go deeper because jẹ́jẹ́ ló wà níbi tó òun náà fa wàhálà tó dẹ̀ dípò tẹ̀ lọlé tó ti yín. Ó dé Nàìjíríà, kò pọ̀dún kan, ó pàdé kú yẹn. So nígbà tóun bá wá ṣe eléyìí, tí màmá wọn dẹ̀ wà ń bẹ̀, tó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ in the past, tẹ́ ẹ̀ dẹ̀ caution ẹ̀.
Ẹ ti rí pé ó fẹ́ parun lójijì nìyẹn. Ọlọ́run ló mọ orú omi, because I'm sorry to say, kò tẹ́ yẹ kí n sọ, Ọlọ́run ló mọ orú omi tó fi ṣẹ̀dá àwọn méjèèjì. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ kú ètò.
Thank you, ma. Ẹ ṣé ma, ẹ ṣé. Mo really appreciate kọ́ yìí. Ẹ ṣé ma. Ṣe ń rí i pé àwọn ogun àti ìdílé ọlọ́mọ ẹ̀ kí á gbé wá sórí kinní ká máa lò fún àwọn èèyàn. Ẹ̀ ń rí bí àwọn ọ̀rọ̀ yìí ṣe ń yọ lọ́tún tó ń yọ lọ́sùn.
Justice for Ìyá Ìbejì mọ́. Àmọ́ ńgbà tó jáde, ìwọ kẹ̀dẹ̀ rí, o tún sì ń ṣe, o tún fẹ́ máa manipulate. Mo ṣe sọ lọ́dọ̀ lẹ́gbàá lọ́jọ́ kìíní àná, mo ní pé gbogbo tó ń ṣe yìí, òun fún wa ní content ni. Ìwọ máa rò pé bóyá òun ṣe pé ẹ̀rùn pẹ́pẹ́ òun. Àwa gan wá ṣòtá máa ṣe. N tó bá ti mú ẹ tó jáde tó ṣe bí ìpòrí orí ẹ kú díẹ̀, ó ti sún fún wa ní content. Ẹ̀ n tó yé wọ nìyẹn.
Hello ma.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, mummy.
Àwọn ọ̀rọ̀ ìṣe ń yọ lọ́sùn tó yọ sọ́sẹ̀.
Ẹ káalẹ́ o.
Yes ma, yes ma.
Lẹ́gbàá.
Ẹ káalẹ́ ma. Hello mummy, à ń gbọ́ yín, mummy.
Ẹ káalẹ́.
Yes mummy.
Ẹ̀mí gbà ò ní dààmú.
Àmín o, àmín o, àmín o.
Ọkọ̀ ó ṣe.
Yes ma.
Bó ṣe ń dúró tó ṣàdúró pé ẹ justice for mẹ̀kúnnù ìṣe ò ní gbà yìí.
Àmín o, àmín o.
Ò ní fìkan díkan o.
Àmín, àmín ma.
Lórúkọ Jésù.
Àmín ma, àtẹ̀yìn náà, mummy.
Ò ní sọmọ nù lágbára Ọlọ́run.
Àmín. Àmín mummy, àmín.
Èmi ò mọ problem wọn tó tiẹ̀ fẹ́ máa flag.
Why flagging? Love and like, love and like. Ọ ti ń flag, ọ ń flag burúkú báyìí.
Why flag? Flag lẹ́gbàá? Ìwọ kò pẹ́ bó bá ti rí bó ṣe rí pé lẹ́gbàá ti jáde nìwọ́n náà ti fò jáde láti bí 45 minutes ago.
Ah.
Ó kàn fò jáde náà ni bó ṣe rí pé ó bọ́ta yín ò ní pé kọ́ má gbọ́ ti lẹ́gbàá.
Àbí?
Because òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ.
Ṣùgbọ́n òní fíìsì jù mí lọ.
Kó o jókòó kó o gbọ́rọ̀ bóyá o lè change, bóyá Ọlọ́run lè bá wa yí ẹ padà. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti níṣòro. Obìnrin tó gbọ́ ọ̀rọ̀ àwọn all these speakers láti bẹ̀rẹ̀ aláìsùnmọ́bíláì ṣé ní gbogbo ètò kan wá sọ awuyewuye lórí tẹlifíṣàn tó sọ ẹ ẹ kíní kan tó ṣàlàyé kọ́ ni wọ́n sọ fún ẹ. Gba station lọ l'Àbújá, wọ́n ń retí ẹ. Tí wọ́n bá bí dáa kó gbójú síta lẹ́gbàá.
Sir.
Tí wọ́n bá bí dáa kó gbé ojú síta.